Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Èmi ọmọ yín tún ní Olédìkẹ́ Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Mo tún gbé ìròyìn tó lágbára wá, ìròyìn ayọ̀, ìròyìn dùnnú. Hey, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá dúró. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá dúró. Ló bá tán. Àwọn tó ń sọ wípé àwọn níbi kankan lọ́wọ́ Nàìjíríà lọ́mọ remain, ẹ wò ojú àtàyín ṣẹlẹ̀. Tó bá nífẹ̀ẹ́ rẹ̀ níbi tá a bọ́rọ̀ dé, mo ní wá ṣòfófó fún yín ni, mo ní wá sí yín ní gbẹ́rẹ́ pàkọ́ ni. Ẹ bá mi ṣí ẹ̀. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ rẹ̀ ní kòríta tadé yìí, kó má wulẹ̀ gọ́ra ẹ̀, kó tètè ṣe wétí, kó tètè já sí, kó tètè mú ọkọ̀ létí kọ́kọ̀ tó lọ tán. Ẹni tó bá ti mọ̀ wọn ara ẹ̀, ẹ gbọ́ mi, ẹni bá ti mọ̀ wọn ara ẹ̀, ní kó tètè gọ́ mọ́tò kó tó di wípé ọkọ̀ máa lọ tán. Eléyìí ọkọ̀ Nóà ni, tó bá ti ṣí, kò dúró de anybody mọ́ o. Hey. Bí ọkọ̀ Yorùbá Nation bá ti ṣí, kò dúró de anybody mọ́ o. Ọkọ̀ Yorùbá Nation gbà mi ò dé wá mọ́ o. Ṣebí èmi náà bá dé ti tẹra mọ́, èmi náà bá ti support wọn. Ìgbẹ̀yìn ló máa yọ lóko àdá. Ọkọ̀ Nóà Yorùbá Nation kò dúró o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àbámọ̀ tẹ́ ń wò yẹn kì í ṣáájú ọ̀rọ̀, ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ni. Kó má bàa di wípé àbámọ̀ máa wá gbẹ̀yìn yín, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá káàkiri gbogbo ayé. Mo ní wá ṣòfófó fún yín ni, mo ní wá ṣe wẹ́tí, mo ní wá ṣe òfófó fún yín. Ẹ tètè ta mọ́ra. Ẹ̀yin tẹ́ ti wá dúró, ẹ tún wá dúró re o, kọ́ má bá ti yín ṣubú o. Àwọn àgbààgbàgbàgbàgbà kan ní wọ́n ti ń fọwọ́ sí o, wọ́n ti ní Yorùbá Nation ni, wọ́n ti ní Yorùbá Nation ni. Ẹ wá mọ tó wá ṣe pápánbárì. Àwọn Fúlàní, olórí Fúlàní, òun náà ti yarí o. Ó ní kí everybody máa lọ́nà ẹ̀. Ó ní níwọ̀nba ìgbà táwọn Yorùbá máa play fídíò eléyìí, ò ń ṣe àhesọ news o, Channels News ló ń gbé tí máa play ẹ̀ fún yín. Tẹ́ bá gbọ́ pé a ti lọ o, gẹ̀gẹ̀ a ti lọ o, ṣé mo pé wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́ wípé make everybody dey go, make e dey go. Eléyìí kọjá make una go, kó ní kálukú lọ. Finally, wọ́n ní kò sí ọ̀rọ̀ mọ́. And this particular man tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí is one of their ọ̀gá pátápátá. Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ́ ní títí ẹ̀ bá wo ni. Ó wá yarí, ó ní kó ní kálukú máa lọ. Ó láwọn tó ń pè fún Biafra, kò ní kí Odùduwà Republic nìkan máa lọ o. Ó láwọn tó ń pè fún Biafra, let Biafra go. Ó ní ọ̀rọ̀ pé àwọn lọ sign another amalgamation kan lélẹ̀. Ó lọ́rọ̀ tó wà lẹ̀ kì í ṣe pé àwọn sign anything mọ́, kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Ó ní Biafra kó máa lọ. Ó ní Odùduwà Republic, máa play video fún yẹn, máa gbọ́ o. Ó ní Odùduwà Republic kó máa lọ. Fídíò náà lẹ́yìn tí mo ń display látẹ̀kọ̀ yẹn. Ẹ wo, màá bá yín fún ní volume, ẹ gbọ́ dáadáa. Ó ní Odùduwà Republic kó máa lọ. Mo wá fẹ́ béèrè àwọn ìbéèrè kan kí tó bá yín yí volume yẹn sókè kẹ́ tó fi ti ara yín gbọ́. Gbogbo àwọn bá kan wà, wọ́n sì takú sí wọn Nàìjíríà. Àwọn bá dìdìrín kan sì wà, ẹ má bínú pé mo pè yín dìdìrín, wọ́n sì fẹ́ lọ ṣe meeting túláàsì. Ibo lẹ fẹ́ fojú sí nígbà tí àwọn Fúlàní tí wọ́n làwọn ní ìlú Nàìjíríà, nígbà táwọn bá yarí, tí àwọn àgbààgbà wọn wò pé ó ti tó gẹ́, because ìyà ń jẹ everybody. Fúlàní náà ti lọ ṣa oúnjẹ jẹ lójú títì, mọ́là tí lọ ṣe oúnjẹ jẹ lórí àkìtàn. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe. Wọ́n ti wo sàkún ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ti rí pé lè no go area ni, no solution, there is nothing they can do to it. Wọ́n ti rí pé lè ti kọjá bẹ́ẹ̀, àfi kó ní kálukú ṣe kí ni, kó kó áńgárá ẹ̀, kó máa bá titi ẹ̀ lọ. Àwọn táwa sọ fún yín wípé kẹyọ president 10 kò lè solve problem Nàìjíríà. Wọ́n ti bà Nàìjíríà jẹ́ jìnnà, wọ́n ti jẹ Nàìjíríà ní ìjẹkújẹ, wọ́n ti jẹ Nàìjíríà ní ìjẹ tó jẹ́ wípé the only solution, Ọlọ́run gan mọ̀ lórí ìtẹ́, òun ló ṣe ń ti àwa Yorùbá Nation lẹ́yìn. The only solution ni wípé kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Kò sí ọ̀rọ̀ mímọ́. Nǹkan tó bá sọ pé nǹkan ti bàjẹ́ kọjá, be careful. Nàìjíríà ti bàjẹ́ tán, wọ́n ti jẹ ìlú yẹn run, wọ́n ti finish ìlú yẹn, ìlú yẹn ti di empty barrel.
Pẹ̀lú bí ìlú yẹn dẹ̀ ṣiṣẹ́ di empty barrel tó, Ọlọ́run sì tún fi àwọn nǹkan kan sí reserve tó tún jó ohun àmúṣọlá, ohun àmúṣọrọ̀. Àwọn people yìí tún wakọ̀, wọ́n tún jẹ́ níjẹkújẹ. Ẹ sọ fún mi, àwọn ọba jẹgúdújẹrá tí wọ́n wa gold, mélòó mélòó ọba? Kó má dàbí wípé tí Lady K pọ̀ jù, èní ọba, ọ̀la ọba, ọ̀tún lọ́ba, òun mo ṣe wọ́n tí ẹnu mi. Mélòó mélòó ọba tí wọ́n wa gold ní orí ilẹ̀ àwọn onílẹ̀, tí wọ́n fi owó ọlá gbà àwọn èèyàn lójú? Bí wọ́n dẹ̀ ṣe ń wa gold yẹn, bẹ́ẹ̀ làwọn tí another state náà, làwọn yẹn náà ń wá ohun tó yẹ ká máa mú fi ṣòro, ká máa mú ná, ká máa mú lò, ká ní ànító àti àníṣẹ́kù, kórílẹ̀-èdè wa kó di ohun àmúyangàn. Wọ́n tún jẹ́ níjẹkújẹ. Wọ́n tún iṣẹ́ Ọlọ́run wò títí wọ́n get ibi tó lọ ń kó gbogbo kíní yẹn sí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tún jẹ́ níjẹkújẹ. Wọ́n dẹ̀ tún fìyà ń jẹyàn. Wọ́n lo power of oppression. Gbogbo nǹkan ni wọ́n ṣe fúnyàn nílùú Nàìjíríà yẹn. Ẹ wá ní ká máa lọ. Kò sí dókítà kankan tó lè treat Nàìjíríà tó lè wòsàn mọ́. Kò sí. Ikú nìkan lọ̀rọ̀ Nàìjíríà. Kó orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà kó kú pátápátá, òun nìkan ni. Ṣùgbọ́n pé president kan máa wá, ó máa wá wo Nàìjíríà sàn, wàláì, kí dókítà president 10, 100 kó wá, kò lè treat Nàìjíríà kí Nàìjíríà gbádùn. Àfi táwọn another country bá wá take over yín, àfi tó bá change orúkọ yẹn, tí orílẹ̀-èdè mi gbàjọba ní ìlú yẹn, òun nìkan ni Nàìjíríà lè wòsàn. But without that, oh, ẹ má jà tọra wà fi kókú. Ẹ jẹ́ bá yín yí volume sókè. Ṣé ti bá wa ṣí ètò? Oh, very good news ni mo gbé wá. Wàláì tàlá, ìròyìn ayọ̀ ni, because man yẹn sọ frankly, ó ní let Biafra go, let Oduduwa people go. Kí làwọn tún ṣe pẹ̀lú Nàìjíríà? Ẹ wòye years táwọn ti jọ bá kínní ipò. Oh, inú mi dùn, ayọ̀ mi kún, ògo fún Jehovah. Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́. Ẹ orin ayọ̀, orin ògo, orin ìṣẹ́gun, òun la máa kọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo fẹ́ fún kinní ẹni volume ni o. Ó yá.
Do a lot. If a pregnant woman dies in a local government village as a result of dilapidated health infrastructure, what has that got to do with the federal government?
Ah.
If a child cannot go to school in a local government primary school, what has that got to do with the federal government?
Ẹ jẹ́ kí n lọ gbé MP wá.
Feeder roads are not good. What has that got to do with the federal government? They need to wake up from the slumber, do the right thing at the right time, at the right moment, before their names are written in the book of infamy.
All right, Mr. Shehu, I will stay with you for a bit because I see your point. So, from what the accountant, Mr. Agule, has explained, it looks like the thinking of the framers of the law or the proposal. I know that Mr. Ayodele Taiwo had posted yesterday that they will engage the northern governors so that some of these three areas will be sorted out.
Ẹ má bínú, ẹ jẹ́ ká connect ẹ̀ mọ́ MP. Mo fẹ́ ká gbọ́ dáadáa, má yóò sọ̀rọ̀ sókè dáadáa.
And I hope that we're going to get the outcome of that conversation. But I listen to Governor
Ẹ má bínú, ẹ jẹ́ ká connect ẹ̀ so that a lè gbọ́ dáadáa. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ forí jì mí. On try to connect. I think so. Kò tí connect náà, ó dẹ̀ ló ti wà on títí ẹ̀dá ń bẹ̀ báyìí. Ẹ orin ayọ̀, orin ògo, orin ayọ̀, òun lọmọ Yorùbá máa kọ gbẹ̀yìn. A máa kọrin ayọ̀, a máa kọrin ọpẹ́. Gbogbo èyí tẹ́ náà pariwo Yorùbá nation, wo ló ń bá ká? Ẹ̀yẹn fi wọ́n sílẹ̀, ẹnu ló fi ń gba nation. Àwọn online nation, ojú àtayín á wo bí tẹ́ fẹ́ fojú sí. Gbogbo èyí tẹ́ sọ̀rọ̀ sódì ọmọdé yẹmọ láì dáa, á wo bí tẹ́ fẹ́ fojú sí. MP yóò connect. Okay, will you please connect this MP for me? Sorry. Á wo bí tí gbogbo yín fẹ́ fojú sí. Gbogbo ẹ̀yin tẹ́ bú ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin tẹ́ ní káwọn Sunday fún kò níṣó, ó tiẹ̀ tó ẹ̀yin tẹ́ pera yín ní aṣíwájú blogger, báwo lẹ ṣe fẹ́ ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ sátẹ̀lé Dúpẹ́ Onítìrí, tó jẹ́ wípé ojúmọ́ kan èpè kan lẹ fi ránṣẹ́ fún ara yín, fún àwọn ọmọ tẹ́ bí, fáwọn bàbá tó bí yín àti tó ní bàbá láyé àti tí bàbá ẹ̀ ti dòkú, èpè lẹ fi ránṣẹ́ sí wọn lójoojúmọ́. Tẹ̀rọ bí bàbá Akíntóyè lẹ fi èpè ránṣẹ́ sí.
Nítorí àwọn bàbá yìí ò wùwò èpè. Ẹni tó bá da eérú, òun lè eérú máa tọ̀. This is the MP here o. I don't know, maybe there is another MP on. Check it. Ẹ má bínú, bóyá wọ́n ti tọ́ MP mi, I don't know, tó wá ní títí wọn. Ìdá wa ń sọ lọ, ẹ máa fèpè, èpè ní ojúmọ́ kan èpè. Ẹ ṣe títí títí, ẹlẹ́ẹ̀ ti gba nation. Ẹjọ́ nation tẹ gbàdà, nation tẹ gbà tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tún ṣe ń jókòó, tí wọ́n ń debate lórí Nàìjíríà pé ó better kí Nàìjíríà máa kí ẹ Biafra lọ, kí Yorùbá lọ, kó ní kálukú lọ́nà ẹ̀. Ẹ̀yin kó dẹ̀ lẹ̀ ti gba nation. Ẹjọ́ bó lẹ gbà sí nation tẹ gbà tí United Nations tó ránṣẹ́ pé Sunday ọmọ Adéyẹmọ kó máa bọ̀ wá? Abẹ́yẹ yóò tí gbọ́ ọ, ibẹ̀ ni ẹ jòkó sí. Mo sọ fún yín, mo ní state márùn-ún ni bàbá máa lọ. Mo sọ ní on the 14 of October, mi ò ní gbàgbé. Mo ní bàbá ṣì máa lọ sáwọn state márùn-ún lórí lẹ́tà tí wọ́n gbé wọlé. Now àwọn United Nations, wọ́n ti ránṣẹ́ sí Sunday ọmọ Adéyẹmọ pé kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá. Ṣe kí ni iṣẹ́ rò bó fẹ́ lọ jẹ dinner night ni? Bàbá ò lọ jẹ dinner night, ebi ò pa májàsọ́lá, kò tó rí dinner lọ sí UK. Bàbá kọ̀ ṣe kí ni, ọ̀hún náà kọ̀ play wọn ni. Bọ́ ṣe ń play àwa náà láyé ni bàbá ṣe fi ayé títí wọn náà lọ́mọ Adéyẹmọ ṣe fi ayé wọn ló ṣe fi ṣe kí ni, ló ṣe fi rò màlà. Ó rò ó rò ó rò ó rò ó, kò yé wọn mọ́. Àtijọ́ yẹn sì fowó dé bá wọn. Gbogbo àwọn àgbààgbà Haúsá, àwọn àgbààgbà Fúlàní tó ń sọ wípé we are born to rule, gbogbo wọn ti ní kó ní kálukú máa lọ́ọ̀lù ẹ̀. Ó tọ́pẹ́, yes, ó tọ́pẹ́ àbí ó tọ́pẹ́? Thank you. Ó tọ́pẹ́ àbí ó tọ́pẹ́? Ìbéèrè ni o tí ó fàjà. Ó tọ́pẹ́, ó jọ pé lọ. Ẹ jẹ́ bá yín gbé lóhùn sókè, ó sì bá wa connect MP.
If a pregnant woman dies in a local government village as a result of dilapidated health infrastructure, what has that got to do with the federal government? If a child cannot go to school in a local government, primary school, what has that got to do with the federal government? If the feeder roads are not good, what has that got to do with the federal government? They need to wake up from the slumber, do the right thing at the right time, at the right moment, before their names are written in the book of infamy.
All right, Mr. Shehu, I will stay with you for a bit because I see your point. So, from what the accountant, Mr. Agule, has explained, it looks like the thinking of the framers of the law or the proposal. I know that Mr. Ayodele Taiwo had posted yesterday that they will engage the northern governors so that some of these gray areas will be sorted out. And I hope that we're going to get the outcome of that conversation. But I listened to Governor Abdullahi Sule of Nasarawa State yesterday on our sister program, and he did mention that, look, what they want is let status quo remain. But it looks like the thinking of the framers of the bill are saying we want ease of accountability and tracking as well as promote subnational enterprise. But is the North also seeing this as some sort of fiscal federalism or restructuring through the back door? Is that a perception?
It's just clearly the point. What we are saying is that there has been this call for restructuring. But for the North now, if I were to speak for the North, I would not speak for restructuring. I would think of giving people what they want. Yoruba nation want Oduduwa Republic. In the name of God, give them Oduduwa Republic. This is 21st century. We have a right to choice. Biafra wants Biafra. Give them Biafra. Give every other nationality what they need. Because as far as I know, the relationship is sound. There is geometrical increase in suspicion across all expressions. The trust is not there. Suspicion is not there. And people want to develop at their own speed. If you want to go at the speed of rocket, please, you should be allowed to go at the speed of rocket. If you want to go at the speed of snail, go at the speed of the snail at your own peril, at the consequences coming to you. But for now, if anybody is thinking that fiscal federalism is the solution to Nigeria, he is not even understanding the geography, not understanding the history, not understanding the mathematics, not even aware of geometry and the geometrical implication of what they are asking about.
Ṣẹgbà bẹ́ẹ̀ gbọ́ is one of the northern leader, is one of the northern leader o. Ó tún wá ti sí lẹ́nu wípé Kọ́ lọ fún restructuring. Ó lọ́rọ̀ tó wà lé òṣèré restructuring. Ó láwọn tó bá sọ wípé kí wọ́n lọ fún restructuring àbí kọ́ ṣe anything nìkankan, ó ní wọn ò mọ geography ni. Kí ni geography tó wà nílẹ̀ Nàìjíríà ni wípé kò sí nǹkan kan mọ́. Geography Nàìjíríà ó ti collapse, ó ti di zero. Kò sí geography kankan mọ́ ní Nàìjíríà. Geography ti kó gbà ilẹ̀ nílùú Nàìjíríà, kò sí kankan mọ́. Ó ní ibi tí stage nǹkan máa dé tó máa wá sọ wípé kí wọ́n restructure ẹ̀. Ẹ gbọ́ mi, ó ní ibi tí nǹkan máa dé tó máa wá ló yá, let's go for restructuring. But ti Nàìjíríà as for today, ó ti kọjá bẹ́ẹ̀. Òun ló jẹ́ kí northern leader sọ wípé kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ṣe inner meeting kankan, kò sí nǹkan tó ń jẹ́ restructuring, kò sí nǹkan tó jọ mọ́ gbogbo pé ẹ jẹ́ ká ṣìṣe báyìí náà ó máa da. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó ní àwọn tó bá mọ̀ nípa geography, wọ́n understand. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa geography, ẹ̀yin ọ̀mọ̀wé, wọ́n ní tẹ́ bá mọ̀wé, tẹ́ mọ̀ nípa geography, ẹ mọ̀ gratitude nǹkan tó wà nílẹ̀ nílùú Nàìjíríà wípé ó ti kọjá restructuring, ó ti kọjá manufacturing, ó ti kọjá benefuncturing. Ẹ ṣé mo ṣe ń gbà lọ? Àwọn èèyàn ní ìwò tún ní manufacturing, benefuncturing. Ó ti kọjá kefuncturing, ó ti kọjá ufuncturing, ó ti kọjá exfuncturing, ó ti kọjá functuring. Kò sí nǹkan tó ń jẹ́ restructuring ní Nàìjíríà. Nàìjíríà ti go beyond that. So the only solution is to separate the country, is to separate the country. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, look at this. Nǹkan tó bá mú northern leader tí wọ́n sọ irú eléyìí jáde, so what are we waiting for? Ẹ̀yin tẹ́ ṣe ń pariwo wọ́n Nàìjíríà, ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ̀, ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ wo bí tó dé dúró. Àwọn tó ń sọ pé àwọn làwọn born to rule, àwọn làwọn nílùú, àwọn ní this, àwọn ní that, wọ́n ń já wa sí, wọ́n ń jẹ́ kó yé wa wípé nothing like that. Wọ́n jẹ́ kó yé wa wípé nǹkan ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ kó yé wa wípé ká jí, ká má sùn. Ọmọ Yorùbá lápapọ̀, nílé lóko lẹ́yìn odi, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Wọ́n ní téèyàn bá débi iṣẹ́, ó máa ń ṣe ni. Èyí ò dẹ̀ kí n tẹsẹ̀ bodò kó tún kígbe òtútù. This is the time. Ẹ má jẹ́ kí anybody tán yín. Gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba tẹ̀sí sọ wípé fẹ́ lọ sí meeting, àwọn kan ti yarí pa àwọn ò ní meeting lọ. Àwọn kan tẹ̀ ní wọn pé àwọn òde níbi táwọn fẹ́ ṣàyànjú ràn lọ kí n máa já yín sí. Àwọn kan dẹ̀ sì ṣe kí ni wọ́n sì ṣe, àwọn làwọn tó báyìí, àwọn làwọn tó báyìí náà. Ẹ wá jẹ́ ká bí yín léèrè, ẹ̀yin ọba wa, pẹ̀lú bá ṣe pariwo, bá ṣe kéde tó, ìyẹn yín tẹ̀sí lẹ́fẹ́ lọ meeting o. Tẹ́ bá wá lọ sí meeting yẹn, tá lọ bá wá lọ, tábọ̀ bá bọ̀, ibo lẹ fẹ́ fojú sí? Ojú wo lẹ fẹ́ kí wà wá báyìí ká fi wò yín? Ojú wo lẹ fẹ́ ká fi wò yín? Ipò wo lẹ fẹ́ ká fi yín sí nígbà tá lọ bá lọ, tábọ̀ bá bọ̀, tó lóun wá ṣe délẹ̀ fún wa, tí wọ́n wá pín Nàìjíríà? Báwo lẹ ṣe fẹ́ ṣe ayé yín? Báwo lẹ ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀ mọ́? Báwo lẹ ṣe fẹ́ níyì lórí àpèrè àwọn baba ńlá baba yín tẹ́ fi ṣèjókòó? Ẹ ro àròjinlẹ̀. Ó ní tí ó bá ku èèyàn nìkan kó tú èrò rẹ̀ pa. Ẹ sùn oorun mẹ́ta tágbàlagbà ń sùn, kẹ wá ro àròjinlẹ̀, kẹ ronú yín dáadáa. Gbogbo ìgbésẹ̀ tẹ bá fẹ́ gbé, kẹ rò dáadáa, because ó máa padà lẹ́yìn. Tẹ bá kọ̀ láti máa tẹ̀lé wọ́n Nàìjíríà, ó máa lẹ́yìn fún yín. Ohun tó bá mú northern leader tí wọ́n insist before this man can come to hell láti wá sọ ilé, ṣé ẹ mọ meeting tóun àtàwọn tó kù ẹ ti ṣe ní ìdákọ́ńkọ́? Ṣé ẹ mọ ohun tí wàá pẹ́rò tí wọ́n ti jọ ṣe? Àwọn èdè ni wọ́n pariwo pé àwọn born to rule Nàìjíríà, àwọn born to rule. Ẹ wá gbọ́ ohun tó sọ. Ó ní as a northern leader, kóun sọ̀rọ̀ on behalf of gbogbo northern. Ó ní ohun tóun sọ ni wípé kó ní kálukú lọ nílùú ẹ̀, kó fún Biafra ní Biafra, kó fún Òdùdúwà ní Òdùdúwà, Àríwá ní títí ẹ̀, kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Ẹ̀yin ó bá wọ ẹrù àròjinlẹ̀. Ẹ má torí nǹkan tí ẹ fẹ́ jẹ lẹ́nìí kẹ́ bà ohun tó yẹ kẹ́ jẹ́ lọ́jọ́ iwájú jẹ́.
Tí Yorùbá Nation bá dúró, I keep on repeating it, ẹ máa ní ayọ̀ tó ju gbogbo tẹ́ni lọ. Ẹ ní bá wọn ní owó èrú mọ́. Púpọ̀ nínú gbogbo yín, condition ogun Nàìjíríà ó ti sọ yín dolè sórí àpèrè. Ohun tí ò yẹ kẹ́ ṣe, ẹ ti ń ṣe. Ibi tí ò yẹ kó ti bá yín, ẹ tí ó ti ń bá yín níbẹ̀. Ọba kì í gba rìbá, nítorí ìgbà tó bẹ̀rẹ̀ sí ní gba rìbá náà ló di wípé wọ́n ṣe pàṣípààrọ̀ ògo mọ́ wọn lọ́wọ́, tó fi torchlight gbògo lọ́wọ́ wọn. Ìgbà tó dé pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rìbá, òun ló bẹ̀rẹ̀ sí ní ṣe pàṣípàrọ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá sínú ẹ̀ ṣe pàṣípàrọ̀. Pàṣípàrọ̀ ló pọ̀jù tẹ́ ń ṣe. Nítorí kíni? Ogun Nàìjíríà ló dẹ̀ sọ yín dà bẹ́ẹ̀. Ogun Nàìjíríà ló sọ yín dẹni tó fi agídí wọ́lá. Ogun Nàìjíríà ló sọ àwọn ọba dẹni tó fẹ́ fagídí joyè lo ipò ọba, tó máa fi mọ̀ pé yes, ọba ni mí, mo lówó lọ́wọ́. Ogun Nàìjíríà ni. Kò yẹ kéèyàn ọba tẹ máa bá wọn gba àbẹ̀tẹ́lẹ̀, owó èrú. Owó tó tọ́ láti the right channel ló yẹ kó máa wọlé fún yín. Ó yẹ kó máa wọlé fún yín lọ́nà tó tọ́ tó yẹ ni. Ṣùgbọ́n nísìnyí, ẹ gbọ́ pọ́ bá ti ń gbalẹ̀ onílẹ̀, ìyàwó oníyàwó tó bá lówó lọ́wọ́, ọba àgbà á, nítorí pọba náà nídìí owó. Ọmọ ọlọ́mọ tó bá lówó lọ́wọ́, ọba wọ mọ́ra, á fi ṣe goddaughter, godson túláàsì, nítorí owó ọwọ́ ẹ̀ ni. Kò sí nítorí nǹkan méjì, nítorí nǹkan tó ní lọ́wọ́ ni. Nígbà tó bá òní, ọba dẹ̀ fẹ́ lo latest mọ́tò, owó tó bá ń gbà ní salary kò ká nǹkan kan. Kọ́ tó yẹwò gbogbo àwọn ọba fẹ́ lọ party, afẹ́ ṣe gbá, afẹ́ ṣàwo, àwọn náà fẹ́ belong, wọ́n fẹ́ ṣe big king ní society. Kọ́ tó yọ gbogbo owó yẹn, salary ti fìdí jálẹ̀. Àwọn náà yà ṣe pàṣípàṣí àtàṣe. Ayé àtijọ́, ọba wo ló ṣe chairman agbèrò? Oníbà òfin bá nìyẹn. Látọdún tó ti jọba, kò fi iṣẹ́ chairman agbèrò sílẹ̀. Ibi tó wó tí ń wọlé fún nìyẹn níbà. Tẹ bá rí ọba oníbà of Ibà tó ń náwó bí ẹlẹ́dà, tó ń ṣàánú àwọn èèyàn, owó ọ̀kadà ló ń ná. Ọ̀kadà chairman ni. Òye tó ti jẹ́ lákòótó jọba, ó jọba tó kò gbé sílẹ̀, because ó mọ̀ pé èló ló fẹ́ máa wọlé fóun lórí àpèrè. Owó ọ̀nà tí ò tọ́, tí ò yẹ ní ò mọ̀ wọlé. Ó ya tẹpá mọ́ṣẹ́ oníbà òfin ba chairman ẹ̀, ó tẹpá mọ́ dáadáa, ó wá mú ayé yẹn, ó mú lè fáwọn ọlọ́kadà. Tẹ bá mọ iye tó ń gbà èdè, bó ṣe gbà lọ́wọ́ ọlọ́kadà ló ń gbà lọ́wọ́ union níbà. Kí ló fà tó bá ṣe bẹ́ẹ̀? Ṣebí torí ìlú náà ni. Tí ìlú bá da, ijọ́ tó ti jọba báyìí ló máa ti jáwọ́ nínú iṣẹ́ ọmọ onímọ́tò, nínú iṣẹ́ ọlọ́kadà, ló máa ti dá dúró láti di àpèrè mú àti di ìlú mú. Àwọn máa fojoojúmọ́ wo bí ìlú ṣe máa tùbà, bó ṣe máa ṣùṣẹ́ náà. Wẹ́ bí mi bí owó ẹ̀dẹ́ bó ṣe máa wọlé fún oníbà, tí bàbá máa rówó fi tọ́jú àwọn ọmọ, àwọn ìyá tó wà láàfin, tó máa rówó lo òrọ́rùn mi ò rí pàǹpà. Ṣé ni 170 million lọ́rùn ọba aládé, òun ló ní bàbá kiri. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo nǹkan tá ní ká fòpin sí ni ká ṣe ohun tó tọ́, ká ṣe ohun tó yẹ. Ẹ̀yin kan wá insist wípé nu Nàìjíríà yẹn lẹ fẹ́ kú sí. Àwo bí tẹ́ fẹ́ fojú sí nísìn. Òótọ́, tá a bá gba Yorùbá Nation, àlẹ́ níbọ̀dì lé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ru àròjinlẹ̀ wípé ṣé ẹ̀rí ọkàn ò ní máa jẹ́ ẹ̀yin fúnra yín? Gbogbo ẹ̀yin tẹ́ takú wọn Nàìjíríà, ṣé ẹ̀rí ọkàn ò ní jẹ́ yín? Ṣé ìbànújẹ́ ò ní gorí àmì yín? Ṣé ẹ̀ ní máa ronú wípé ó mà ṣe o, níbi táwa ta pariwo Yorùbá Nation láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ bú, níbi tá a bá ti ń sọ̀rọ̀, ṣe máa lè dúró ń bẹ́ẹ̀? Ṣé kò ní jẹ́ ẹ̀rí ọkàn fún yín káwa má ṣe ní ti fún yàwó oníkankan tá a fẹ́ ṣe fẹ́ anybody tí Yorùbá Nation bá dé? But ẹ̀yin fúnra yín, ṣé ẹ̀rí ọkàn ò ní máa jẹ́ yín? Ẹ lọ jáwọ́ nínú wọn Nàìjíríà. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ tọ̀ sójú kan, kó ba lè wó ṣùkùṣùkù, kó wó, kó yọ fóòmù gidi. Ẹ jẹ́ ká túbọ̀ jọ sowó pọ̀. Ìrìn àjò tó yẹ ká rìn láàárín ọdún díẹ̀, ẹ má jẹ́ kó di ọdún púpọ̀, because kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ bá fọwọ́ Yorùbá Nation sẹ́yìn jù bẹ́ẹ̀ lọ, Yorùbá Nation máa dúró. Yorùbá Nation ó máa ṣe kí ni mo pè ó máa dúró. There is nothing anybody lè ṣe sí. Àṣẹ Olódùmarè ni. Ẹ ti sún Olódùmarè kògiri, ó ti fa ìlékè Nàìjíríà, ó ti fàya. Ẹ mọ iye àwọn prophecy tó ń jáde ní lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ mọ iye àwọn prophecy bó ṣe ń jáde lọ́dọ̀ àwọn pásítọ̀ mà ló ń jáde lọ́dọ̀ àwọn babaláwo wípé àwọn rí aṣọ Nàìjíríà, àsíá Nàìjíríà ó fàya. Ẹlòmíì lòun rí nínú ọ̀pọ̀lọpọ̀ gbàrà ẹ̀jẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ àlágùn jìnnà.
Orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Congratulations to us sí gbogbo ọba ti lè fọwọ́ sí. Wọ́n tẹ̀ wá fọwọ́ sí, wọ́n fọwọ́ sí, àwa ń lọ. Èyí tó bá kọ̀, tó bá lòun ò ní fọwọ́ sí, á dẹ̀ jásẹ̀. Ah, kò ṣe nǹkan tó lè àbọ̀lera ni. Ṣé mo sọ̀rọ̀ jù? Mi ì sọ̀rọ̀ jù. Ẹni bá lòun ò ní fọwọ́ sí Yorùbá Nation, yóò jásẹ̀ ni. Ẹ kò sí tó fi ń ṣèyàn. Bó bá ti dọ̀hún, kó bá ń kíyà ìyá mi. Bó bá dọ̀hún, kó bá ń kí bàbá bàbá mi, torí mi ìdáyé bá wọn. So kó bá mi kí àwọn tí mi ìdáyé bá, àwọn tí mo sì dáyé bá náà tó ti lọ, kó bá mi ṣe wọ́n ní ẹṣẹ pẹ̀lẹ́ o, pé mo ní ọkùnjọ́ mẹ́ta ò ṣọ́ ń jẹ ohun tó ń jẹ lájùlé ọ̀run. Ìlè ní ọmọ àjọkùn, ìlè ní ọmọ jẹ́kọ̀ọ́ ló ìmọ̀ ohun tó ń jẹ ń bẹ̀. Ẹ bóyá yé la ti ń jẹun tó dáa jù, bóyá ọ̀run bí gbogbo ohun táwa rí bí ohun ìríra, bóyá nǹkan tó ń jẹ lájùlé ọ̀run nìyẹn, kò sẹ́ni tó mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Fáǹfààní ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ bá ti já sí Baby of Yorùbá Nation, mi ò lazy mọ́ o, mo ti ń taṣọ o. Mo ṣe live program lánàá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo program mi, ẹ lọ wo lórí YouTube mi. Yes, mo upload ẹ̀ síbẹ̀ because internet wa fumble lánàá. Ah, ẹ jẹ́ n sáré receive call. No, ó máa pè sórí the other one. So mo ní àwọn aṣọ ready to wear tó fine dáadáa. So lẹ́nìí àtúnṣe bọ̀ wá sórí live show, àtúmọ̀ display ni ẹ̀. Ọjà mi òun ẹ̀jẹ̀ patronize mi ò láì jẹ́ bẹ́ẹ̀ yín wà tọrọ owó oúnjẹ yín sì máa wọlé yín wá nǹkan ni. So ẹ wá ra aṣọ, ẹ wá ra gbogbo nǹkan tí mò ń ta. Èmi gangan mò ń ta aṣọ ready to wear. Ó wà ní Canada. Wọn fine fine design ni mo ní. Mo ti display ni, ó wà lórí Facebook náà. Mo display ni ẹ̀ lánàá, mo ṣe live program lórí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Jẹ́ lọ́dọ̀ ọmọ mi lòun ó ti cut. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ ra àwọn other thing, àwọn body cream tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ ní aṣọ tẹ́ bá wọ̀ kó yọ lára yín, skin, ó tún máa help aṣọ téèyàn bá wọ̀ sí body. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream, ẹ jọ̀ọ́, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè WhatsApp number mi kí n direct yín sọ́dọ̀ Danari Skin Care. Àwọn ni wọ́n ṣe cream tó dáa, cream tó mú yes, cream tẹ́ni ever ever regret. Gbogbo dark knuckle, face burn, gbogbo ẹ máa disappears. Ẹ máa ní one colour uniform. Bákan náà dẹ̀ tún wá ní, tẹ́ bá tún wá fẹ́ ra product jẹ̀díjẹ̀dí ní iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ lè perform dáadáa, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń disturb, gbogbo ẹ̀yin tẹ́ ní big tummy, ẹ wò oh, mi mọ̀ bí ẹ máa rí mi báyìí. Eish. Kámẹ́rà fóònù fẹ́ jábọ́, àkódúró. Mo fẹ́ fi tummy mi hàn yín ni. Ẹgbẹ́ yín tẹ́ bá ní di flat tummy, tẹ́ ní ìdògùn tẹ́ máa lò, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n láwọn product tó dáa tẹ́ lè lò. Ẹ má gbàgbé, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀yẹn, bá mi share yìí show yìí so that àwọn tí wọ́n ń sùn wọ́n á lè jí. Everybody wa á lè jọ sowọ́pọ̀. Igi kan ò lè dágbó ṣe o, igi kan ò lè dágbó ṣe. Ojú òní tiwa. Ẹ ṣé gan, ire o.